Ìdìbò tí wọ́n fẹ́ ṣe ní òpin ọ̀sẹ̀ yìí, ìyẹn PDP àti APC tó jẹ́ primary election wọn. Àwọn PDP àti APC, gbogbo wọn jọ ń ṣe ìjàgbara pé èmi ni ìwọ kọ́, èmi ni ìwọ kọ́, èmi ni ìwọ kọ́. Àwọn ará òkè ọya, àwọn tiẹ̀ ń sọ wípé ìdìbò yìí, ìyẹn ti ààrẹ orílẹ̀-èdè, kò lè wá sí ìyẹn ilẹ̀ Yorùbá apá tiwa ń bí báyìí. Àwọn Yorùbá náà sọ pé irọ́ o, ọ̀dọ̀ wa ń bí báyìí ló kàn. Kí ni nǹkan tí ẹ rí sí yẹn?
Èèyàn kan kì í jẹ́ kílùú fẹ̀. Ẹ ti ṣe é lápá ọ̀hún, ó yẹ kí gbogbo ẹ̀ kó máa kọ́tún jẹ kó sì jẹ ilé àfigún ni. A kàn rí wípé àwọn kan wà, wọ́n wà ní ìdí màdàrú lórílẹ̀‐èdè yìí, nítorí pé wọ́n ti mọ̀ wípé tí àwọn kan bá dé orí àlééfà, rògbòdìyàn yóò ṣẹlẹ̀. Kò dẹ̀ kí ń ṣe rògbòdìyàn lórí wípé kí Nàìjíríà dàrú, nítorí nǹkan tí àwọn fẹ́ jẹ làwọn ṣe ń ṣe gbogbo wàhálà tí wọ́n ń ṣe yìí. Èmi mọ̀ wípé ilẹ̀kẹ̀ má jẹ́ ọjà má jẹ́ ọjà yóò já síbì kan ni, nítorí wípé gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí, a gbọ́dọ̀ ṣe é. Tá a bá dẹ̀ ṣe é, ó gbọ́dọ̀ fì síbi tó yẹ kó fì sí, nítorí àtòríláyé tó bá dà síwájú, á tún dà sẹ́yìn ni. Ó yẹ kí wọ́n ká ronú, kí gbogbo wa wò ó. Ẹ̀yin ti ṣe lápá ọ̀hún, kí ni káwọn ará àwọn Indigo, kí ni kí wọ́n wá ṣe gangan? Kí ni káwọn wá ṣe gangan? Nítorí pé gbogbo àlùmọ́nù tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, díẹ̀ nínú ẹ̀ wà lọ́dọ̀ wọn. Àdẹ̀rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn lóríṣiríṣi níbẹ̀. Ó yẹ kí àwọn èèyàn wá jókòó, ká jókòó papọ̀, ká ronú. Wọ́n ti ń ṣe oríṣiríṣi abẹ́lé, ìgbìmọ̀ abẹ́lé oríṣiríṣi. Ó yẹ ká jókòó, ká wò pé báwo la ṣe fẹ́ tẹ̀síwájú, nítorí sáà míì ló tún dé yìí. A tún ti jẹ ìyà ọdún 8 kọjá tí yóò pé láìpẹ́. Tẹ́lẹ̀wọ̀n bá lọ sẹ́wọ̀n, á padà wá sílé dandan tí wọn bá dájọ́ ikú fún un. Tó bá dẹ̀ padà délé, ó yẹ kí nǹkan tí yóò ṣe kó ti wà lórí ẹ̀ pé báyìí ni mo tún ṣe gbé ìgbésẹ̀ mi, nítorí pé ẹni tó bá lọ sẹ́wọ̀n gan, wọ́n lọ tọ́jú ẹ̀ pé kó lè ṣe dáadáa tó bá tún kó lọ kẹ́kọ̀ọ́ wá. Ṣùgbọ́n tiwa, èmi ò mọ orílẹ̀-èdè yìí, kélédùà kó jọ̀ọ́ kó gbàdúrà wa ni o. Nítorí tá a bá wo iye owó òkè òkun sí owó Nàìjíríà sìn, a máa rẹ́rìn ni. Tá a bá wo gbogbo nǹkan àlùmọ́nì tọ́lọ́run fún wa, a máa àṣàkóso náà ni gbogbo ẹ̀. Tá a bá fẹ́ kí gbogbo nǹkan kó wálẹ̀, àti ṣàkóso náà ni gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ẹnu lásán, ọ̀rọ̀ lélẹ́dùà fi dá àṣẹ ayé. Tá a bá sọ̀rọ̀ kí amúkùn ká fọ́jú ká rọ kó fẹ́ tu ọkọ̀ orílẹ̀-èdè yìí, ọ̀rọ̀ náà ni. Tí ò bá ti ń ṣodi, tó bá jódi gan yóò kọ́ wípé ẹ gbà báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ jẹ́ kó gúnrégé báyìí. Ṣùgbọ́n àwọn kan ti wà ń di màdàrú lọ́jọ́ tó ti pẹ́. Kọ́lọ́run ọba kó gbà á lọ́wọ́ wọn. Ètò ìdìbò yìí, kó ní kálukú ká ṣàròrí àti rí pé fàákàjà wà oríṣiríṣi. Ẹ wo rí àwọn èèyàn tí wọ́n gba owó. Tá a bá ka iye owó yẹn go, á fẹ́ san owó tí àwọn olùkọ́ ilé akẹ́kọ̀ọ́ yunifásitì tí wọ́n ń béèrè fún. Kí ló wá dé? Lóòtú, kò yé mi o. Ọ̀rọ̀ kan náà là ń sọ lójoojúmọ́, là ń sọ, là ń tẹnu mọ́. Àwọn èèyàn wa, wọn dẹ̀ wọn ò rórí kán gbéjọba fún àwọn tá a mọ̀ pé ó lè ṣe é. Ikú ń pa lọ́tùn, ikú ń pa lósì. Àrí bí wọ́n ṣe ń pa wọ́n lókè ọ̀yà náà, wọ́n dẹ̀ sì fẹ́ jókòó sórí àlééfà. Àwọn aráalé àwọn gan ò gbádùn àwọn. Ẹ wo, ó sú ni tó.
N tó tún jẹyọ nínú ọ̀rọ̀ yìí ni ti ọ̀gbẹ́ni Bọ́lá Ahmed Tinubu. Àwọn ń sọ pé báwọn ti ṣe fi ara ṣiṣẹ́ fún pátì wọn tó jẹ́ APC, pé ó yẹ kí APC kí wọ́n fún àwọn ní ìwé àṣẹ lọ sí lọ́dún ipò orílẹ̀-èdè wa yìí ni, láì ṣe pé wọ́n ṣẹ̀ ń lọ sí primary. Kí ni nǹkan tí ẹ rí sí yẹn?
Tọ́ba bá fẹ́ jẹ nílùú, kò sí káláta kò má yọjú. Tá a mọ̀ wípé tá àwọn afọbajẹ tí wọ́n bá ti wò, tí Ifá bá ti sọ̀rọ̀ gan, àwọn alátakò náà yóò yọjú. Kò, èmi ń sọ ní gbogbo ìgbà wípé kò ń ṣe wípé alàgbà Bọ́lá Ahmed Tinubu tá a mọ̀ sí aṣíwájú gbogbo Nàìjíríà wípé Kò kì í ṣe wípé ó gbowó kan fẹ́ni kankan, ṣùgbọ́n àwa ń wo àwọn iṣẹ́ ribiribi tó lóṣèlú ti ṣe sílẹ̀. Tá a bá wò ìlú Èkó nìkan ló jẹ́ nǹkan tó mí tí gbogbo àwọn ènìyàn ká tiẹ̀ pa wípé ọba Elédùà ó fún wọn lókun àtọ̀sà tó ń fi lè gbé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ wọlé, ṣùgbọ́n ìlú náà kàn ń pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wọ́n kàn ń gbádùn sí i. Tí kò bá ń ṣe wípé gbogbo àwọn àtọ̀húnrìnwá àti eléyìí àti tọ̀hún tó wá síbí, ẹ rí i pé gbogbo ìlú Èkó ń lọ síwájú ni. Ó tiẹ̀ tilẹ̀ jẹ́ kó yé wa pẹ̀lú gbogbo nǹkan tá a bá tó wà nínú ìwé ìròyìn nígbà kan rí tí wọ́n kọ̀ tí wọ́n fún Èkó, tí wọ́n fún wọn ní gbogbo àwọn nǹkan tó yẹ kán fún wọn. Ìlú Èkó sì ń tẹ̀síwájú nítorí pé Ọlọ́run fún àwọn kan lọ́gbọ́n bíi Sólómọ́nì nígbà ní pé kí wọ́n tukọ̀ àwọn nǹkan kan, kí nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀. Àwọn nǹkan táwa ń wò nìyẹn. Kò ń ṣe wípé a kàn wò pé aṣíwájú náà ń wò pé kí ó kàn, kò ń ṣe pé òun wọn kàn jíjọ́ kan wípé òun sọ pé òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n a mọ̀ wípé tí ìjọba bá fẹ́ jẹ, tí èèyàn kan bá fẹ́ gorí oyè, oríṣiríṣi ènìyàn ló máa yọjú láti sọ wípé màá dùgbà bí a máa rí ìgbà orókè. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀. Tá a bá wo ti ìgbà tí Ọ̀tẹ́dọ́lá lórílẹ̀‐èdè yìí ní ìlú Èkó yìí kan náà, a rí wípé àwọn ẹgbẹ́ tí wọ́n ti ń gbégbá orókè nítorí ọ̀tẹ̀, wọ́n dẹ̀ jẹ́ kí ẹgbẹ́ náà fìdí wọmi, tán wá fi fún bàbá wa Ọ̀tẹ́dọ́lá ní agbára nígbà náà torúkọ fi rò wọ́n. Tá a bá rí tí alàgbà Ahmed Tinubu bá sọ wípé ó tọ́ sóhun, ó tọ́ sóhun, a dẹ̀ rí pé àwọn tó bá tí wọn bá ti àwa nǹkan táwa kàn ń sọ ni pé tí gbogbo ẹ̀ bá ti ṣẹlẹ̀ náà, kí wọ́n jẹ́ kán ṣe kó yanrantí, kó má sí kọ́nù kọ́họ̀, á wà á mọ ẹni tí yóò gbégbá orókè. Nítorí alàgbà Tinubu mọ̀ wípé òun ti ṣiṣẹ́ fẹ́gbẹ́, òun dẹ̀ ti ṣiṣẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tí wọ́n dẹ̀ ṣe sílẹ̀, a dẹ̀ rí bí ó ṣe ń bí sí i, nítorí pé nǹkan kan wà tí wọ́n ń pè ní master plan nínú pátì ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ Èkó. A dẹ̀ rí pé wọ́n ń ṣe létòlétò kó lè wọlé ní gbogbo àwọn ìlú mìíràn tó kù lẹ́gbẹ̀ẹ́ ìlú Èkó. Àwọn náà ń wò pé káwọn náà tiẹ̀ lè ṣe, káwọn náà gbìyànjú. Àwòkọ́ṣe ni wọ́n wá ń wò látẹ̀kọ́, àtàwọn tó wà lókè ọ̀yà náà, àwòkọ́ṣe Èkó ni wọ́n ń wò. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká wò. Èmi ò polówó fún alàgbà Ahmed Tinubu, ṣùgbọ́n ẹni tó bá tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ.
Ẹ ṣé, ọ̀gbẹ́ni Ṣẹ́gun. Nínú ọ̀rọ̀ yín, bí ẹ ṣe ń sọ ọ̀rọ̀ yín, mò ń fi ẹ̀mí bá lọ, mo dẹ̀ ń fi ọkàn tẹ̀lé yín. Mò ń rí bẹ́ẹ̀ ṣe ń sọ bí ìgbà tó jẹ́ pé ṣé ẹ ní kí ẹgbẹ́ kí wọ́n fún dandandandan kí wọ́n fún ọ̀gbẹ́ni Tinubu ní àṣẹ láti lọ sí orílẹ̀, láti lọ jà fún orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ìyẹn kù sọ́wọ́ ẹgbẹ́.
Because bí ọgbọ́n ọmọdé tèmi.
Èròǹgbà tèmi lèmi sọ, ìyẹn kù sọ́wọ́ ẹgbẹ́, nítorí wípé gbogbo wa à ń fẹ́ lọ síwájú ni fún orílẹ̀-èdè yìí, kí ìlú yìí kó lè wà ní ipò aṣíwájú ní gbogbo àgbáyé, nítorí wípé a rí i wípé gbogbo nǹkan tí Elédùà fún gbogbo àgbáyé, ìdajì nínú ẹ̀ wà lórílẹ̀‐èdè yìí. Kí ló wá dé? Àwọn kan dẹ̀ wà tí wọ́n tó lọ́n fún lọ́gbọ́n àti òye láti tukọ̀ yìí. Wọ́n ti ń túbọ̀, wọ́n ti ṣe ẹyọ kan, wọ́n ti ṣe méjì, wọ́n ti ní pé ìwọ gba báyìí, ìwọ gba adẹ̀ ti rí pé ó ti ṣe lórí ọkàn tèmi ni o. Mo mọ̀ pé lórí ètò yìí, nígbà tí n bá dìde tán, mo mọ̀ pé àwọn èèyàn sọkò ọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n èròǹgbà tèmi lèmi ń sọ, wọn ò ṣe ń bú mi, ṣùgbọ́n èmi ò sọ èròǹgbà tèmi nítorí pé a ti rí i pé àwọn tí wọ́n bá mọ̀ wípé àwọn dángájíá bí alàgbà Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n jáde. Kò sí nìkan jọ dupò káàrí bó ṣe rí. Kò sí gbogbo ìlú ló fẹ́ kóun dàbí ìlú Èkó. Ó dẹ̀ lè rí bẹ́ẹ̀ nítorí wípé wọn ò lè pawó ní ìlú kan bírú a rí i pé Akwa Ibom sìn àti Rivers State, wọ́n ní epo, wọ́n ní gbogbo ẹ̀, á kówó epo bẹ̀ kó. Àwọn èèyàn kan dẹ̀ wà níbẹ̀ tí wọ́n ń jẹ̀yà. Tẹ́ ẹ bá dé olóyè ìbírí, tẹ́ ẹ dé ọ̀nà, ẹ rí gbogbo ojú omi wọn, gbogbo ẹ̀ ló ti kún fépo. Àwọn kan wà tó yẹ kán jókòó kó yẹ pé bí mo sọ bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, láàárín oṣù 6 tí a bá rí ẹni tó lè tukọ̀ ìlú yìí dáadáa, ìlú yìí ó tòrò. Àwọn tó wà lókè òkun ó padà wá sílé, nítorí pé gbogbo àwọn àlùmọ́nì tá a fẹ́, Àjàòkúta wà ń bẹ̀, Ògùn wà ńbẹ̀ níbí lábẹ́òkúta ńbí, ní Ìjẹ̀bú ńbí, gbogbo àrí gbogbo limestone tó wà ńbẹ̀ tá a fi ń ṣe cement. Tẹ́ ẹ bá lọ sí Iléṣà, gbogbo Iléṣà jókòó lórí gold ni. Tá a bá lọ sí Oǹdó, gbogbo nǹkan tá a fi ń ṣojú ọ̀nà àtepo, gbogbo ẹ̀ ló kún bẹ̀, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. A nílò àwọn èèyàn kan tó jẹ́ wípé wọn kì í ṣolóṣèlú taratara, tó jẹ́ wípé àwọn tí ọgbọ́n tí Ọlọ́run fún ní ọgbọ́n àti òye wípé báyìí ni ká ṣe gbà. Ọ̀gbẹ́ni kan náà wà tí a mọ̀ sí Alàgbà Adésínà tó ti ṣe alákòóso fún ètò ọ̀gbìn ní ilẹ̀ yìí rí. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a nílò wọn. Ó tún ní èèyàn kan tó mo mọ̀ pé wá látòkè ọya tí wọ́n pè ní Alàgbà Rilwan Lukman, kọ́lọ́mbà gbé wọn sáfẹ́fẹ́ rí. A mọ̀ wípé àwọn kọ̀ọ̀kan wà wípé wọ́n ní ọgbọ́n yẹn tí wọ́n ń jókòó ní inú ilé wọn pé kíkiní yìí dẹ̀ lè tẹ̀ mí lọ́wọ́, kí n dẹ̀ lè rí wípé orílẹ̀-èdè yìí lọ bó ṣe yẹ kó lọ. Orílẹ̀-èdè yìí tí ó ti pàdánù oríṣiríṣi. Àwọn ọmọ á wà nílé ẹ̀kọ́, èyí tó ń ṣe sáyẹ̀nsì ẹni kókó lọ ṣe bọ́rọ̀ kọ̀ sí Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ ní ìlú àwọn tó kù, ní àwọn ìlú tó kù. Ọdún 3, ọdún 3.5, àwọn èèyàn ti ṣe tán. Ẹ wo àwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ wo àwọn ìlú tó wà lámẹ́ ní Áfíríkà tó yẹ pé bóyá Tunisia, bóyá Algeria, wọn ò lálàṣe tó wa báyìí. Ó yẹ kí a gbé fún àwọn èèyàn tá a mọ̀ wípé wọ́n dágájíá. Èmi dẹ̀ mọ̀ wípé lára àwọn tó dágájíá, Olóyè Bọ́lá Ahmed Tinubu wà lára wọn. Èmi ò polówó o, mo sọ èrò ọgbà ọkàn mi ni. Ẹni tó bá fẹ́ sọ èrò àti ẹ̀ kó wá sí Kílárígbọ́ TV, a sọ tiẹ̀ náà pé bóun ṣe fẹ́ ní ìdí tóun ṣe fẹ́ kí ẹni báyìí báyìí di nǹkan báyìí báyìí. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè ní nípa ti ọmọ Yorùbá, àti rí akọni tó dàbí Alàgbà Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣóbíyẹ. Àmọ́ nǹkan tí èmi rí ní sáà tèmi ni pé ọ̀gbẹ́ni igbákejì orílẹ̀-èdè Nàìjíríà wa tó jẹ́ Yẹmí Ọ̀ṣínbàjò, ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Yẹmí Ọ̀ṣínbàjò, tóun náà ń du ipò ààrẹ orílẹ̀-èdè yìí, ṣé òun kò kún ojú òṣùwọ̀n láti díje fún ààrẹ orílẹ̀-èdè yìí?
Àwọn náà ti ṣe lọ́dún 8, nítorí pé ibi tá a bá ti rí olórí tígbàkejì ẹ̀ wà ńbẹ̀, wọ́n jọ ṣe ni. Àwọn náà ti ṣe lọ́dún 8.
Ẹ má bínú pé mo dá yín dúró ńbẹ̀ yẹn. Wọ́n ṣe fọ́dún 8, ẹ mọ̀ pé kì í ṣàwọn ló ń ṣe, igbákejì ló jẹ́, wọn ò dẹ̀ lè pa àṣẹ nígbà tí olórí sì wà ńbẹ̀.
Nǹkan tẹ́ ń sọ ni wípé àti ẹni tí wọ́n ṣe sọ wípé wọn ò ṣe dáadáa pé àwọn fẹ́ máa lọ, báwọn ò ṣe mọ́. Wọ́n ti ṣe fọ́dún 8 pẹ̀lú gbogbo ẹ̀ lọ, kó ní kálukú bọ́ sórí pápá ká mẹ́ni tó lè sáré jù.
Bàbá, tá bá ní ká wò ó sí ẹ̀yìn díẹ̀ sí nígbà tí wọ́n ṣẹ̀ wọlé alákọ̀ọ́kọ́, nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa yìí tó tẹ̀ wọ́n díẹ̀ tó máa ń lọ sókè òkun, tí igbákejì ààrẹ tó fi wà ní ipò adelé tí wọ́n ń ṣe oríṣiríṣi, ìwọ̀nba oṣù bíi mélòó kan tí wọ́n fi tukọ̀ ilẹ̀ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà kan sára sí wọn pé wọ́n gbé sàdánkátà fún wọn pé bàbá yìí ṣe iṣẹ́. Kí ni nǹkan tẹ́ rí sí?
Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe wọ́n tí wọ́n lè ṣe, ká gbé fún ẹlòmíì káàrí. Wọ́n ti ṣe wọ́n tí wọ́n lè ṣe, wọ́n ti ṣe èyí tí agbára wọn ká. Ó ṣe wá jẹ́ wípé tá a bá wò ó ní gbogbo àgbáyé pátápátá, táwọn èèyàn bá ti lo ọdún 8 ní ipò, wọ́n á tún fẹ́ bọ́ síbẹ̀. Àwọn tó ń ṣe ẹ̀ bó ṣe ń ṣe ẹ̀ náà sì máa ṣe. Ẹ jẹ́ ká fún ẹlòmíì láyè, pàápàá àwọn tí wọ́n ti ṣe gómìnà ní ìlú rí, tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, kó ká gbé fún wọn, ká wo bó tiẹ̀ ṣe máa rí. Nítorí nígbà míì, òótọ́ lẹ sọ, olórí lè máa sọ fún igbákejì pé òun ni wọ́n dìbò yan o, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni ẹ o, òun ò lè ṣe bí èmi ṣe fẹ́ ṣe o báyìí. Lóòótọ́ ni, ṣùgbọ́n àwa ti rí bí gbogbo ẹ̀ ṣe lọ. Kò ń ṣe wípé tí irú alàgbà tí alàgbà Bọ́lá Ahmed Tinubu tàbẹ́lòmíì tó bá wọlé, a sì lè pe alàgbà Yẹmí Ọ̀ṣínbàjò náà pé báwo lẹ ṣe rí sọ̀rọ̀ yìí, àgbà òkè ń tán lórílẹ̀. Nígbà kan wà tí rògbòdìyàn bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ké sí àwọn tó ti ṣèjọba rí, a ó máa rí wọn, wọ́n máa wọnú agbára àpáta agbára lọ wípé àwọn fẹ́ ṣe ìfọ̀rọ̀ mítìn àbí ìfọ̀rọ̀wọ́rọ̀ pẹ̀lú olórí orílẹ̀-èdè. Bàbá wọn Ọbásanjọ́ ti ṣe, Pàápàá àwọn tí wọ́n tiẹ̀ ṣe Àwọn tí wọ́n tiẹ̀ ṣe, alàgbà Wọlé Ṣóyínká ti lọ sínú àpáta agbára láìmọye ìgbà wípé báyìí ló ṣe yẹ kó rí, ẹ má jẹ́ kó rí báyìí.
Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí.
Àwọn tí àwa mọ̀ táwa ń ké tá à ń gbóríyìn fún nìyẹn lórílẹ̀‐èdè yìí pé ẹ ṣe kó dáa. Alàgbà Yẹmí Ọ̀ṣínbàjò, mi ò ní wọn ò ṣe wọ́n tán lè ṣe o, wọ́n ṣe é, ṣùgbọ́n àwọn ti rí ó yẹ kí wọ́n tiẹ̀ kán ní sùúrù díẹ̀. Èròǹgbà wọn ni pé káwọn náà dì, ẹ jẹ́ ká wo nǹkan tí ó ṣẹlẹ̀. A kú sí níbẹ̀ pẹ̀lú wọn, àwọn tí wọ́n fẹ́ dìbò, ká wo nǹkan tí wọ́n fẹ́.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n àwọn tí èmi ń sọ fún àwọn tí tó fẹ́ yàn wọ́n wípé kí wọ́n ṣe ojú wa dáadáa, nítorí wípé ọba tó jẹ tìlú da, à á sọ̀rọ̀ ẹ̀ náà ni. Ní tó dẹ̀ jẹ tìlú da nídàkejì, à á sọ̀rọ̀ wọn ni.
Ẹ ṣeun gan, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣóbíyẹ. Ní báyìí, àwọn ẹ jẹ́ ká wo sáà àwọn PDP, ìyẹn ẹgbẹ́ ọlọ́mbrẹ́là. Àwọn náà fẹ́ ṣe ìdìbò abẹ́lé tiwọn ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ la ti rí àwọn bíi Bukola Saraki àti àwọn oríṣiríṣi, Àtíkù Abubakar, oríṣiríṣi gbogbo wọn.
Àti Àtíkù.
Ǹjẹ́ àwọn Haúsá náà wà ń bẹ̀, àwọn Yorùbá wà ń bẹ̀, àwọn Ìgbò náà, àwọn náà ò gbẹ́yìn, táwọn náà láwọn fẹ́ ṣe tiwọn. Kí ni nǹkan tí ẹ rí sí titi wọn tálẹ́rò pé ó tọ́ sí nínú ẹgbẹ́ òṣèlú PDP?
Tí n bá fẹ́ dìbò, mo ò lè sọ pé ó tọ́ sí èèyàn méjì, èèyàn kan ṣo péré ni màá rí pé ó tọ́ sí.
Bẹ́ẹ̀.
Ní gbogbo àwọn ẹgbẹ́ yẹn tá a bá wò náà, alàgbà Àtíkù, àwọn náà ti lò bí ọdún 8 kan. Alàgbà Bùkọ́lá Sàràkí, àwọn ti jẹ́ ẹnì kẹta ní orílẹ̀-èdè yìí, tá a dẹ̀ rí ipa tí wọ́n kó lóríṣiríṣi. A dẹ̀ mọ ipa tí wọ́n kó nínú ìlú wọn nígbà tí wọ́n jẹ́ gómìnà. Gbogbo wa ń wò ó, ojú náà la fi ń wò ó, a dẹ̀ ń fetí wa gbọ́. A mọ àwọn tí kìíní yìí tọ́ sí. Èèyàn kan ṣo péré ni mo lẹ́tọ̀ọ́ láti dìbò fún, èèyàn kan ṣo péré ni mo lẹ́tọ̀ọ́ láti tẹ̀lé. Gẹ́gẹ́ bí oníròyìn, èmi ni mo mọ ẹni tí mo máa tẹ̀lé. Nípa ẹgbẹ́ PDP láàárín ara wọn, káwọn náà wo ẹni tó tọ́, ẹni tó tọ́ tó yẹ sí. Èrò pọ̀ nílẹ̀ lórílẹ̀‐èdè yìí. A rí àwọn tó ti ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́ ìjọba gan, tí a mọ̀ pé wọ́n ti ṣe àwọn nǹkan kan lóríṣiríṣi lóríṣiríṣiríṣi. Lára even lára àwọn ológun gan, a mọ̀ àwọn tó ti ṣiṣẹ́ tá a mọ̀ pé tí wọ́n bá débẹ̀, yàtọ̀ sí pé wọ́n ti bọ́ aṣọ sílẹ̀ ńsìn, tí wọ́n mọ̀ pé tó bá débẹ̀, tó bá pàṣẹ pé ẹ jẹ́ kí lè lọ báyìí, ẹ jẹ́ kí lè lọ báyìí, ká dẹ́kun màdàrú, ká dẹ́kun àtẹnujẹ, nítorí wípé àwọn ọmọ wa ń bọ̀ wá jẹ̀yà tá a bá rorí lásìkò tá a wà yìí.
Ṣe rí gbogbo bó ṣe ń lọ yìí, àwọn aráalé ó kù sọ́wọ́ wa, nítorí kí ni tí wọ́n bá ṣe primary election yìí tán, ìdìbò gbogbogbò ó ń bọ̀, tó jẹ́ pé gbogbo ìlú wọ́n máa ṣe kí ni, wọ́n máa bọ́ ta, wọ́n máa túyáyá, wọ́n máa túyàyà, wọ́n máa lọ tẹ̀ka. Àmọ́ kí gbogbo wọn ṣe kí ni, ẹ bá wa sọ fún wọn, ṣé kí gbogbo wọn jókòó sílé ni àbí kí wọ́n jáde láti lọ dìbò?
Wọ́n bá ti jókòó sílé, táwọn tó bá fẹ́ yan olóríire nídàkejì síbẹ̀, àárẹ̀ ìjókòó sínú ilé náà, á bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ pé wọ́n ò ṣe dáadáa, wọ́n ò ṣe dáadáa. Ó yẹ ká débẹ̀, ká tẹ̀ka fún ẹni tí a fẹ́, nítorí pé tó bá ti wá bú wa pé ó rẹ nítorí pé àdẹ̀mọ́ kó máa ṣe báyìí o. Ṣùgbọ́n ó yẹ ká débẹ̀ kó gan ní àfíjí ni ká débẹ̀, ká tẹ̀ka pé ẹni tọ́kàn àwọn yàn ni. Gbogbo wa la dẹ̀ mọ̀ bí ìlú ìṣeré. Ó yẹ kí àyípadà kó wà lórí ìdìbò, nítorí ọdún 4 ni fún àwọn olóṣèlú. Ọjọ́ kan ṣo yẹn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́, ọjọ́ pàtàkì ni. Ó yẹ kí a rorí pé ọjọ́ kan yẹn, ó yẹ ká fìtìnà tì ẹ̀mí wọn, ká fi kán fi lè ṣe dáadáa fún wa.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, èèyàn wá ń lé. Ẹ jọ̀ọ́, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun ti sọ fún wa, ẹ jáde kẹ́ ẹ lọ gba káàdì ìdìbò yín, ìyẹn PVC yín, tẹ́ máa fi dìbò, kí gbogbo yín kẹ́ gbáradì. Ṣe rí ìdìbò tó ń bọ̀ lọ́wọ́ yìí, kì í ṣe ìdìbò ráńpẹ́ o, kì í dẹ̀ ń ṣe ìdìbò kékeré tó jẹ́ pé a lè fi ọwọ́ yẹpẹrẹ mú bá a ti ṣe mú ní àtẹ̀yìnwá. Mo máa gbà wá, màá rọ̀ wá, kẹ́ jẹ́ ká dìde, ká túyáyá, ká túyàyà, gbogbo wa, gbogbo Bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò tẹ́ ẹnì kankan lọ́rùn. Tó bá tẹ́ yín lọ́rùn ní kẹ́ sọ, kò tẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí lọ́rùn. Àmọ́ ká ṣe kí ni? Ká dìde, ká lọ gba káàdì ìdìbò wa, ká ṣe kí ni? Ká mú dání. Tó bá di ọjọ́ ìdìbò, kí gbogbo wa jáde ńlé, ká lọ dìbò. Ẹni tá a bá mọ̀ pé ó yẹ ká dìbò fún, tó tọ́, tó yẹ lórí ìjókòó ààrẹ yìí, òun ni ká ṣe kí ni? Òun ni ká dìbò fún. So ẹ̀yin èèyàn mi nílé, ẹ jáde kẹ́ lọ gba káàdì yín. Ẹ̀yin èèyàn wa, mo rò pé ẹ ti gbádùn gbogbo ọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu bàbá wa Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣóbíyẹ. Ní wákàtí àtọ̀wọ̀ yìí, a fẹ́ máa lọ, a nílò àlọ́ ìdè, àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Orúkọ mi sì ń jẹ́ Michael Olúmúyìwá ọmọ Òṣìṣànyà. Bàbá, ẹ bá wa dágbére fáwọn èèyàn wa nílé.
Ó dìgbà kan náà, ká fire pàdé.
Ẹ̀yin èèyàn wa, ó dìgbà. Kílárígbọ́ Live TV àtúmọ̀ padà wá. Ó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.